Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, a máa tún kí yín ní dédé àsìkò yìí. Ọ̀dẹ̀ òdùnbí Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ṣé ẹ gbàgbé lórí ọ̀rọ̀ Portable tí Prophet Igbókọ̀yí tí wọ́n sọ àwọn àsọtẹ́lẹ̀ kan láìpẹ́ yìí? Àwọn tó ń bá wa lọ lórí ìkànnì yìí, wọ́n á ti ṣalábàápàdé fídíò náà. Ṣùgbọ́n ní dédé àsìkò yìí, ohun tá a tún máa pẹ̀kẹ́lù nìyẹn. Mo wà níbí lójú òpó ìbáraẹnisọ̀rọ̀ pẹ̀lú Prophet Dr. Kẹ́hìndé Igbókọ̀yí. Mo kí yín o, ẹ kú dédé àsìkò yìí sà.
Ẹ kú ìrọ̀lẹ́, a kú dédé àkókò yìí o.
Ẹ ṣeun.
Àti Ọlọ́run kò ní fi gbogbo wa sílẹ̀ o.
Àmín.
Àtúnkà àbọ̀ sórí ètò lónìí.
Ẹ ṣeun.
Ògùn ẹ̀wà Ọlọ́run á máa gbé láàrin gbogbo wa o. A ò ní ṣiṣẹ́ o.
Àmín, àmín, ẹ ṣeun. Ẹ nínú ètò kan tó ti wáyé kọjá rí lórí ìkànnì yìí, ẹ sọ àwọn nǹkan kankan nípa Portable olórin, ṣùgbọ́n lásìkò yìí àwọn ìròyìn ẹ̀ kan tún ń jà rìnrìn tó sì lágbára díẹ̀. Kódà wọ́n kó lára àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tó ń ti àwọn oníbàárà rẹ̀ kan ní Odógún bá tó dá sílẹ̀, ìyẹn bá tó dá sílẹ̀. Wọ́n ní kí wọ́n lẹ ìwé sí i pé ibi tó kọ́ bá rẹ̀ sí yẹn pé ó takò fin. Kò mọ síbẹ̀ nìkan, wọ́n sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí léyìí tẹ́ pé ó ní agbára púpọ̀. Báyìí òun gan ti fẹ̀yìn bẹ́lùgbẹ́. Ìgbà kan sì ti wà tó ní pé kò sówó mọ́ o, pé gbogbo nǹkan ti yí padà o. Ibi tọ́rọ̀ wá dé yìí, ṣáá fẹ́ sọ pé àsọtẹ́lẹ̀ yìí yẹn kọ́ ló ń ṣe ní àbíbò o?
Hallelujah, Mr. Fásùgbà. Lákọ̀ọ́kọ́ náà, màá mú yín lọ sínú orin ìjọ mímọ́ tiwa tó sọ wípé ọ̀nà tọlọ́run gbà ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀, ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀, àwa máa rí ìdí ní. Àlà ìgbàgbọ́ wọn yóò ṣìnà, wọn kọ́ṣẹ́ Olúwa. Ṣùgbọ́n àwa tó gbólúwa gbọ́, á kì yóò pòfo láyé. Hallelujah, Mr. Fásùgbà. Ṣé ẹ rí kí nínú ọ̀rọ̀ Ọlọ́run yóò lọ
láìṣẹ.
Bí ọmọdé bá sì ń gégi nígbó, àgbàlúmọbi tó máa wó sí. Ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé mímọ́ wípé ó ní kí wọ́n nínú ọ̀rọ̀ Ọlọ́run yóò lọ ní aláìṣẹ̀. Ègbé ni fún ẹni tá a fi rán tọ̀pọ̀ láti jẹ. Ègbé ni fún ẹni tí a kò rán tó sì ń jẹ iṣẹ́ náà. Hallelujah. Mo sọ fún yín ní ìgbà náà lọ kò sí pé ìgbé ọ̀sẹ̀ méjì mẹ́ta báyìí sí yìí o. Tí mo sọ fún yín pé ìrìn àjò tí arákùnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ nípa ẹ̀ Portable yìí, ìrìn àjò tó rìn yìí, ẹ gbàgbọ́ wípé ọ̀rọ̀ Ọlọ́run fi yé wa wípé a ó bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran ìkẹta, ìkẹrin, ìkarùn títí dé ìkẹwàá pàápàá. Ọlọ́run á sì máa fi ẹgbẹgbẹ̀rún àwọn tí wọ́n fẹ́ràn òun, tí wọ́n pa òfin òun mọ́ nìkan ṣe lọ́rọ̀ Ọlọ́run sọ. Ìrìn àjò ọ̀gbẹ́ni yìí, mo fẹ́ kó yé yín wípé ẹ ò tí ì rí nǹkan kan. Ẹ ò tí ì rí nǹkan kan ní ìrìn àjò tó wà nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Àyàfi kó túbá. Tí kò bá túbá, mo sọ pé ìpele tó ń lọ nínú oṣù tá a wà yìí, lórúkọ Jésù kò ní já sí ikú fún un.
Àmín.
Èyí tá a wà lọ́wọ́lọ́wọ́ sí i, torí wípé ní òru ìjẹta mọ́jú àná, òun lá tó fi ìṣípayá hàn mí dájú pé àwọn ńlá, àwọn bíi nẹ́ẹ̀tì ńlá táwọn àwọn tó máa ń dẹ odò tí wọ́n máa ń lò yẹn láàbí tí wọ́n tún fi dé mọ́lẹ̀, tí wọ́n ti bò ó mọ́lẹ̀. Wọ́n á bèèrè lọ́wọ́ ìdá màdékà yẹn pé báwo ni ìrìnàjò yìí ṣe rí? Ó ní ó ń jẹ ìyà ẹ̀ṣẹ̀ táwọn bàbá ńlá ti ṣẹ̀, pé ìyà ẹ̀ṣẹ̀ yẹn ló ń jẹ lọ́wọ́lọ́wọ́. Ẹ wá wò ó, ìrìn àjò ọmọkùnrin yìí ó yàtọ̀ sí ọmọ onínàkínà o. Nínú ìwé mímọ́ o, ìrìn àjò ẹ̀kọ́ yàtọ̀ sí ìrìn àjò ọmọ onínàkínà. Ṣé o pé bàtà ọmọ onínàkínà bá ìpín tẹ̀ tán, tó ná owó tán, tó padà tó wá bá bàbá ẹ̀ ìpè kó tẹ̀ fún un ṣèkan nínú àwọn ẹrú ẹ̀. Tẹ̀bá ka ìwé mímọ́ débẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kó tó fi òun ṣe ìkan nínú àwọn ẹrú ẹ̀. Tí ọmọkùnrin yìí bá lè tó bá ẹ wò ó, ìfẹ́nu kọ́ gbọ́ o. Nínú ìrìn àjò yẹn, ìgbà tí mo rí nẹ́ẹ̀tì yẹn tí wọ́n fi bò mọ́lẹ̀ yẹn, wọ́n á tún wá lè lọ màdíkà yẹn wípé báwo ni ìrìnàjò rẹ̀ ṣe ní báyìí. Ó.
Wo ẹ̀gbẹ́ òsì, a rí wípé àgbájọ ọwọ́ ọ̀pọ̀ àwọn ènìyàn tí Ọlọ́run dá sílé ayé yìí, wọ́n ti sọ̀rọ̀ òdì sínú ayé arákùnrin yẹn. Èyí tó ń jà á lọ́wọ́lọ́wọ́, àwọn èèyàn tí mo rí tí wọ́n tí ọwọ́ wọn péjọ lé ní orí, tí a bá bẹ̀rẹ̀ sí ní kà ní one, two, three, is over 1 million.
Ah, sáwọn tó ṣẹ̀ tó bẹ́ẹ̀ ni?
Ah, kí lẹ sọ? Kí lẹ sọ?
Sáwọn tí Portable ṣẹ̀ tó bẹ́ẹ̀ yẹn ni?
Kéèyàn sí nínú Nàìjíríà ni. Ẹ wo ìrìn àjò tó rìn ní ìlú Ìbàdàn, ní Ìbàdàn kan ṣoṣo. Ẹni ká mú sí Ìbàdàn yìí ní ìkan ṣoṣo, ká má sọ sí àwọn ìlú tó kù. Ní ìlú Ìbàdàn yẹn lásán, tí a bá jọ, tí a bá máa yọ àwọn tí wọ́n wà tọwọ́ ẹ̀ wà lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ sì tó ń dáwọ́ jọ lórí pé fẹ́ owó yóò ní kò ní bú sọ nínú ayé ẹ̀. Ká bá máa mú 95% tó máa wá láti Ọ̀yọ́ State yẹn, torí pé ṣe kọ́ ní ibẹ̀ tó sọ fún odidi ìlú wípé bí gbogbo Ìbàdàn ṣe tó, wípé kò sí ilé POP ẹyọ kan ṣoṣo ní ibẹ̀, níbi tí àwọn tí Ọlọ́run gbé ilé ayé lé lọ́wọ́, tó mo sì máa ń sọ wípé ilé ayé, Sàtánì ló kọjú ẹ̀ lọ́wọ́ yìí. Àfẹnitọ́ Ọlọ́run bá kó yọ ní ìkọjú olókù. Sàtánì olókọ̀ọ́jọ́ ilé ayé lọ́wọ́lọ́wọ́ sí. Àfẹni tó bá súnmọ́ Ọlọ́run ìkan ṣoṣo ló máa yọ nínú ìwú yẹn. Ẹ wo ogun tó ń ja Portable yìí, wọ́n sọ fún yín pé ogun ẹ̀ṣẹ̀ táwọn bàbá ńlá wọn ti ṣẹ̀.
So Òun gan fún rẹ̀ báyìí, ṣé òun ò dẹ́ṣẹ̀ sọ́wọ́ tiẹ̀ mọ́?
táwọn bàbá ńlá ẹ̀ ti ṣẹ̀. Hallelujah. À ń sọ̀rọ̀ bàbá tó wa ọkọ̀, bàbá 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 tí wọ́n wa ọkọ̀, tí wọ́n ní bàbá ló jẹ èso àjàrà, àwọn òbí ló jẹ èso àjàrà, èyí wá ń kọ́ ọmọ. Ó yí bẹ́ẹ̀ ṣe ń kọ́ ọmọ yẹn, ó tún máa kọ́ ọmọ ọmọ, ó máa kọ́ ọmọ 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 fún àwọn ìran tí ogun bá ń gbà. Ó jẹ́ kí ní Portable kọ́ ó ìjàmbá jìgbà. Ìjàmbá jọ sí ayúkú.
Àgbọ́yé, àgbọ́yé.
Kì í ṣe Portable nìkan, nítorí pé ìgbà tí mo máa rí nẹ́ẹ̀tì yẹn tí wọ́n fi bò ó yẹn, màríkà ní pé ti wo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá alààyè ní àgbáyé pàpà, ní àgbáyé tí irú ogun tó ń jà Portable yìí tó ń jà káàkiri àgbáyé ayé ní ọ̀nà kan tàbí kejì tó wà nínú ogun, lórí jẹ́ pé ogun tó yẹ pé bàbá ńlá bàbá wọn ni wọ́n ti dẹ́ṣẹ̀, ni wọ́n dá ẹ̀ṣẹ̀ yẹn táwọn wá ń jẹ nínú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ṣe ti Portable la rí tá à ń sọ, ṣe Portable la rí tá à ń sọ náà. Ọ̀pọ̀ wà nínú irú ogun báyìí tó yẹ pé àwọn bàbá ńlá wọn ló ṣẹ̀. Ìyà tó ń jẹ àwọn ni pé wọn ò ní rárá àánú. Ẹ̀sán tó ń jẹ wọ́n ni pé wọn ò ní lọ́nà àbáyọ. Ìyà tó ń jẹ wọ́n ni pé wọ́n máa gbé ìyá ayọ̀ fò wọ́n. Ìyà tó ń jẹ wọ́n ni pé àti wọ́n lọ sẹ́nu wàhálà ló máa jẹ́ fún wọn. Èyí tó ń wà nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ṣe fẹ́ gbọ́ mi sà? Ọ̀rẹ́ ẹ̀ dàbí Ṣédraki, Meshach àti Abednego, èyí tí wọ́n àwọn ọ̀tá pèrò pọ̀, wọ́n lọ sọ wọ́n sínú iná ìléru, iná tó máa jó títí, iná sófúrú tó máa jó tí ò ní dá. Ṣùgbọ́n nígbà tí àwọn ìránṣẹ́ mẹ́ta yìí tó wọ́n wà nínú ẹ̀mí Ọlọ́run ló, Ọlọ́run nìkan ni wọ́n ń sìn. Wọ́n tẹ́kù ṣe ó sin Ọlọ́run ni, ṣé ó sin Ọlọ́run ni, mẹ́ta lọ́kan ni. Tẹ bá ń wo ọ̀la ẹ̀, tẹ bá ti ní olóòjà lónìí, ẹ̀yin ilé babaláwo lọ́la, ẹ̀yin ilé onífá lọ́la. Hallelujah. Bíbélì sọ pé tó bá fẹ́ jẹ́ òṣàká, kò jẹ́ òṣàká. Tó bá fẹ́ jẹ́ òṣoko, kò jẹ́ òṣoko. Ó ní kò gbóná, kò tutù. Bíbélì sọ pé a ó pọ̀ jáde ni. Ṣùgbọ́n àkókò máa ṣe wá fún láti olúkúradà o, torí pé ọmọ ègbé, Bíbélì sọ pé ọmọ ègbé oníṣaláì ṣègbé. Àwọn èèyàn dẹ̀ sọ pé ajá tó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Kò mọ Ọlọ́run bẹ́ẹ̀ tó dẹ̀ wo ìdí ẹ̀, dáadáa bá tú ìdí ẹ̀ dáadáa lọ síbi àwọn tó ṣọlọ́pọ̀ ìwà sí ayé. Ṣé ẹ gbọ́ mi?
Àgbọ́yé.
Àwọn tó ṣọlọ́pọ̀ ìwà sí ayé, tẹ bá wá ìdí wọn dáadáa fún ọmọ Ọlọ́run.
Pé wọn ò mọ Ọlọ́run.
Wọn ò mọ ẹni tí Ọlọ́run ṣe. Wọn ò mọ àwọn ìran pé ẹ pawọ́pọ̀ pẹ̀lú ẹ jẹ́ ká pọ̀ ìgbàlá ìkẹyìn. Wọ́n fi ń ṣe yẹ̀yẹ́, wọ́n mú ọtí kiri, wọ́n wọ bá, wọ́n sọ bẹ́ẹ̀. Hòtẹ́ẹ̀lì tó kọ́ sí iná ṣẹ́gbọ́n tó ti ṣẹlẹ̀ sókè yẹn lọ́wọ́lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni, wọ́n sì lè.
Ẹ ti bọ́ débẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ tí rí nǹkan kan. Mo sọ fún yín, ẹ ò tí rí nǹkan kan. Torí wípé bẹ́ẹ̀ mo sọ fún yín, nígbà tí wà kọ́ ọkọ̀ ìgbàlà kẹ́yìn tán tó polongo fún wọn títí tí wọn ò gbọ́, kí ló gbé wọn lọ? Ẹ̀kún omi ló gbé wọn lọ.
Lórúkọ Jésù, omi ayé ò ní gbé gbogbo wa lọ o.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ ló wà, ló sì wà lágbàáyé sí tó wà lójú agbábí yẹn, tó jẹ́ pé ìyà tí wọ́n tó ń jẹ wọ́n lọ́wọ́lọ́wọ́ sí, tó ń jẹ wọ́n lọ́wọ́lọ́wọ́ sí, wọ́n mọ̀ pé ṣé ní ayé táwọn wá ìṣá, kí ló dé táwọn ò rí, kí ló dé táwọn ò rẹ́nà àbáyọ? Bí ò bẹ́ẹ̀ kẹ̀lé, ìyà ẹ̀ṣẹ̀ bàbá ńlá wọn ni wọ́n ń jẹ, tó jẹ́ kọ́pọ̀lọpọ̀ wọn kí wọ́n rọ́nà àbáyọ. Òun lọ́nà ṣe ń dímọ́ wọ́n ti kò báyìí sí, ọ̀nà ti dímọ́, ó tẹ̀ ti dímọ́. Ọ̀nà ti dímọ́, ọ̀nà ti dímọ́. Ó ní just ìṣẹ́jú kan péré ló kù fún, ìṣẹ́jú kan péré ló kù fún.
Ẹ wọ.
Bẹ́ẹ̀ ni pé kí n kọ orí náà lọ, ẹ jẹ́ kí n kọ orí yẹn, lẹ́nu lọ́dún ní kí n kọ fún ẹ ní báwo lórí yẹn ṣe lọ?
Kí ló lọ, bóòlù sí lọ?
Ó ní súnmọ́ Ọlọ́run, ọ̀rẹ́ kò lè súnmọ́, ó fẹ́ràn rẹ̀ o, ẹ̀ṣẹ̀ ló mú yapa wá. Dágbére fẹ́ṣẹ̀ kó lè mọ̀ bó ṣe fẹ́ ọ, Ọlọ́run rẹ̀ làjà kó lè rójú rere rẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ń kọ̀ ẹ̀ sí Ọlọ́run, tó bá Ọlọ́run jà, ọ̀pọ̀lọpọ̀ máa pèrè àyà mi dáadáa bẹ́ẹ̀ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ pé ẹ̀sìn wọn ló ṣe àmì Christian, àmì Christian, abẹ́rẹ́ náà kì máa gbọ́ àmì Christian oníkàtọ̀ àkọ́kọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n fi ẹnu pé àwọn ní Kìrìsìtẹ́nì, ìwà àti ìṣe wọn, ó mú wọn jìnnà rere sí Ọlọ́run. Ó mú wọn jìnnà rere sí Ọlọ́run. Lára ẹ̀ ní ìrìnàjò Portable yẹn rìn, torí pé òun jẹ́ ẹni tí gbogbo ayé mọ̀, òun ní ayé ṣe rìn tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí sí i o. Àwọn kan wà nísìnyí káàkiri àgbáyé, kì í ṣe àìkàn jùlọ, káàkiri gbogbo àgbà tó wà ní irú ìṣòro báyìí, wọ́n síta pẹ̀lú wà nínú agbami ayé ní ìjì ayé yẹn ló gbé wọn sísìn, tíjì ń gbé wọn sọ́tún, tíjì ń gbé wọn sọ́tún, tí wọn ò rí ọ̀nà àbáyọ sí ìrìnàjò ayé wọn síbẹ̀, tó fi jẹ́ wípé ìyà ẹ̀ṣẹ̀ baba ńlá wọn ni wọ́n ń jẹ.
Ó dáa.
Tọ́ọ̀ bá dẹ̀ mo ń bọ̀ yìí, mo ń bọ̀ yìí.
Ẹ gúnlẹ̀, ẹ gúnlẹ̀ sà, ẹni tí wọn bá dẹ̀.
Ẹ tí ọba mọ ibi tí ogun ti wá sínú ayé wọn, ọ̀pọ̀lọpọ̀ á kàn lọ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ á kú tògótògó, ọ̀pọ̀lọpọ̀ onírògùn ẹ̀ lò igbó owó kété. Ọmọ Portable yẹn ṣàgbé kúmọ́, wọ́n pè ní orúkọ kò bóyá.
Wàhálà.
Ló wàhálà kan, ó ń lo oríkì kan, wọ́n pè ní oríkì kan, Òkìkí Ọlá. Òkìkí Ọlá. Òkìkí Ọlá ni wọ́n pè é. Ọmọ ológo ni bí mo pè fún yín.
Ọmọ ológo ni.
Ọmọ ológo ni ọmọkùnrin tó pè é, ọmọ ológo tó yẹ kí ìyàwó ẹ̀ kó tàn. Ṣùgbọ́n nípasẹ̀ ìyà tí kò mọ wọ́wọ́ ní ẹ̀ ń bọ̀ ẹ̀ fún ìwà yẹn ti dá afọ́jú. Bí afọ́jú ẹni kó máa ṣe bẹ́ẹ̀ kó máa ṣe bí wèrè.
Ó pèrè ẹ̀ náà ní wèrè, ó pèrè ẹ̀ wèrè gan-an, ó ní wèrè olórin lòun, Ìka of Africa.
Ó máa ṣe bí wèrè, ó kàn lajú sílẹ̀, kò ríran o, kò ríran o. Tí wọ́n bá bẹ̀rọ̀ lọ́wọ́ gidigidi gan, àti kọ́ bá fọ ojú ẹ̀ yẹn kó ríran, kó ba lè rí ògbó ẹ̀ lò, kó ba lè rí ògbó ẹ̀ lò. Ọ̀nà tó tẹ̀ bá bàbá fi fọ ojú ẹ̀ ni wípé ó wà, ìrìn àjò yẹn wà lọ́wọ́ bàbá àti ìyá tó bí. Ó wà lọ́wọ́ bàbá àti ìyá tó bí sáyé. Ọ̀pọ̀lọpọ̀ ló wà bẹ́ẹ̀ náà.
Ó dáa, ẹ jọ̀ọ́, fẹ́ sáré béèrè béèrè kan. Ogun tó wá ń ja Portable, ẹ ti ń sọ ná, ẹni kán lọ wo ìpìlẹ̀ rẹ̀ pé àtọ̀dọ̀ àwọn bàbá bàbá pé ara ẹ̀ ni, ṣùgbọ́n àwọn kan tiẹ̀ wá ń sọ wípé wọ́n ní ogun tó ń ja Portable, wọ́n ní wọ́n lè rí trace, ṣé lóòótọ́ ni?
Hallelujah. Bí ìmọ́lẹ̀ bá wọlé, òkùnkùn máa ń paradà. Ọ̀hún tí ẹ̀mí Ọlọ́run fi ń yé èmi, tẹ́ táwọn màlẹ́kà mi fi ń yé mi nínú ìrìn àjò ẹ̀ ni wípé ogun tó ń jà, ogun àwọn bàbá ńlá wọn, bàbá àti ìyá òbí ló jẹ èso àjàrà, èyí ń kan ọmọ. Ogun tí ó ń jà láti jẹ ọ̀dọ̀ àwọn òbí ẹ̀ wá sí ilé ayé, nígbà tó délé ayé, ó wá ń gbé òun náà wá ń ṣiṣẹ́ káàkiri, ó gbé òun náà tó ń ṣiṣẹ́ káàkiri ni tó ti yẹ ìkọ̀kọ̀ wọn ní àtòrí nǹkan ṣe nǹkan ní Ọlọ́run. Ó torí ogun kan bọ́ sí kejì ni ó torí ogun ọ̀rọ̀ ẹ̀ dàbí mọ́tò nìta ẹ̀ mọ́tò ṣẹ̀sáfù fún yín, ṣé àmọ́tò tá a ṣẹ̀sáfù láti ìran bàbá bàbá ẹ̀yìn, àwọn tó jèso àjàrà wọ́n wà ní GR1. Nígbà tó ń dé ilé ayé, ogun bàbá bàbá bàbá, àwọn bàbá ńlá ẹ̀ tó òun jẹ́ ìyá ẹ̀ lọ́wọ́lọ́wọ́, wọ́n ti bọ́ sí GR2. Lára GR2 jẹ́ náà jẹ́ àwọn ogun yẹn tó ti Portable sí òun àtàwọn obìnrin tó ń lémú káàkiri, tó lémú káàkiri, tó jẹ́ wípé òun ò ń béèrè ojú ọ̀nà, ò ń béèrè kọ́kọ́rọ́ yàrá, akọ̀ṣílẹ̀ pàdé wọnú yàrá, àwọn àjálù àgbàlùgbà Agbára dúgbò mi. Àwọn ìran kejì nìyẹn. Ìran kẹta tó máa ṣe òun ni àwọn dídí ìlú. À ń sọ̀rọ̀ nípa ìlú. Ṣé ní ọjọ́ tí mo gbọ́ wípé, tí mo gbọ́ program bọ́lẹ̀ tó sọ wípé ní gbogbo Ìbàdàn kò sí ilé POP kan ṣoṣo ní ibẹ̀ lóru ọjọ́ yẹn mọ́jú. In fact, kẹ́ bá rí àwọn bíi kóńdó ọlọ́pàá tí mo ní lọ́wọ́ àwọn èèyàn tó fi ń lù lórí báyìí, wọ́n fi ń lù lórí báyìí, tó fi ń lù lórí báyìí, ó lé ní 100 lóru ọjọ́ yẹn mọ́jú. Wọ́n fi gbogbo ìṣípayá ẹ̀hàn mi.
Ó dáa.
Tí kò bá súnmọ́ lọ́run, tí kò bá súnmọ́ lọ́run, tí kò bá súnmọ́ lọ́run, ó kù díẹ̀ fún ṣé ló kù ṣé ètò kù oṣù táwà nínú ẹ̀, oṣù tó léwu, tó léwu fún ọmọkùnrin yẹn ni.
Ó dáa, ṣé ó dáa, ṣé n tẹ́ wá ń gbìyànjú àti sọ báyìí ni pé bàbá àṣàlẹ̀ ogun tó ń ja Portable báyìí, ọ̀dọ̀ ọkùnrin Dami ló ti wá?
Àní ẹ gbọ́ ohun tí mo sọ báyìí o, ẹ àlàyé mi ò máa yé.
Àgbọ́yé, gbogbo àwọn èèyàn náà ló ń gbọ́ yín.
Mo sọ fún yín pé mo rí ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ àwọn obìnrin tó pọ̀ lórí ẹ̀ tí wọ́n ó jókòó sílẹ̀ ẹ̀ kápálí tí wọ́n dá wọn jọ lé ní orí. Owó ẹ̀mẹ̀ ló ti fi kọ wípé ẹ mọ̀ pé ilé ọdún àkọ́kọ́ tó máa kọ́kọ́ sọ̀rọ̀, ó ní òun fẹ́ ìyàwó ọba. Ó tẹ ọkọ̀ ìfà mi ò mọ̀rọ̀ àyà tó ní o, mi ò mọ̀rọ̀ àyà tó ní tó fi dọ́ irú nǹkan mẹ́rin. Ó wá ṣe é ṣe kó bá tó ẹ kò dọ̀rú ọmọbìnrin yẹn wò, irú ìyàwó ọba Aláàfin ọkọ̀ Ọ̀yọ́ tó lọ fẹ́ yẹn, kájí kò dọ̀rú ẹ̀ wò ni àwọn máa ń dàgbà kan wá ní ogun ẹ̀ sì bíyá. Ó sì bíyá, ṣùgbọ́n ilé tó ti lọ ṣe yẹn sà, wọ́n ti mú lé, wọ́n fòkùn sí lọ́rùn, wọ́n lè fà á dé àwọn tó ju ìran tí ìran ẹ̀ lọ́wọ́ náà fà á dé lọ́wọ́ àwọn yẹn ni wọ́n dé pẹ̀lú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí. Àfi tí Ọlọ́run bá kó yọ nìkan ṣe lù.
Ó dáa. Ẹ Portable, àwọn kan, àwọn míì tún sọ wípé wọ́n ní ó fojú olóore rẹ̀ gungi, wípé orí olóore rẹ̀ ló mú àtàwọn tó ń sọ̀rọ̀ falafala sí. Fún àpẹẹrẹ, Ọlámídé Bàdó, òun ló gbé jáde, ló ràn lọ́wọ́ gan-an. Lẹ́yìn ìgbà yẹn, gba àwọn míì tó ti ràn lọ́wọ́ tán fàyè gbà á, Davido ńgbè yóò tún bú Àṣàkẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní orí gbogbo àwọn olórin ẹgbẹ́ yẹn, wọ́n ní àwọn ló lórí wọn ló mú un lásìkò yìí. Ṣáà lè sọ pé orí tiwọn náà kún ara tó wà nílẹ̀.
Hallelujah! A ò ní ṣiṣẹ́, a ò ní ṣiṣẹ́, a ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀, a ò dẹ̀ ní sílẹ̀.
Àmín.
Ṣé ní ogun tó ń jà yẹn, ó máa kó ṣiṣẹ́ ni. Gbogbo àwọn tó yẹ kó ràn lọ́wọ́, ó máa ṣiṣẹ́ níbẹ̀ ni. Òun ló yẹ lórí mo rí lórí social media náà. Gbogbo àwọn olùbàdàn òǹkọ̀ ọkọ̀ bẹ́ẹ̀ tọ́lọ́wọ́ tọ́lọ́wọ́ ṣe ìrànlọ́wọ́ fún tó pé àwọn ló gbé dìde. Tó tún wá lẹ́nu tó ń sọ̀rọ̀ sí wọn kàtàkàtàkàtà. Àdóhùn ní ẹ̀mí Ọlọ́run ní káàdì sọ fún wípé sẹ́ ó túbá, ó kọ, ó padà, ó yíjú padà láti lè jẹ́ kí àjàgà yẹn kó kó lọ́rùn ẹ̀. Àjàgà ò bá kó lọ́rùn ẹ̀, ibi tó kù ẹ̀ ti ń bọ̀ yẹn, ó lágbára gan o, ó ní agbára gan o, ó ní agbára gan o. Wọ́n tẹ̀ kọ̀kọ́ ló jèso àjàrà o. Àwọn òbí tó bí ló jèso àjàrà. Òun lè ní kọ́ lọ́ba yìí o. Tó fi ń ṣe káàkiri ẹ̀yin náà ṣe ẹ̀ kí ń wò lórí social media yìí.
Kò sẹ́ńtì Kò sẹ́ńtì ò rí.
Ìjọ tó máa ń jó yẹn. Bí ìgbà tó ń ṣépè fún àjọ títí bá ìṣòkòtò àjábọ́ níbi àpapọ̀ ìfọ̀ níbi ẹ̀. Wọ́n jẹ́ ìpèlè sílẹ̀. Ìpèlè sílẹ̀, Ọlọ́run yà wá wèrè.
Àmín o.
Torí pé àwọn èèyàn níbi tí ọ̀rọ̀ ẹ̀sìn àwọn ẹni tó bá ń ṣe bí wèrè yẹn làwọn èèyàn máa wò, wọ́n máa rẹ́rìn, lọ́gbọ̀n máa rẹ́rìn. Wèrè bẹ́ẹ̀ kú òun lọ́jà o.
Kò ṣe bí lọ́mọ. Ah.
Kò ṣe bí lọ́mọ o. Kò sẹ́dá kan tó lè bí ọmọ ẹ̀ láyé yìí. Ó fẹ́ ní pé irú ìran Portable yẹn ni kó yà. Bí tí ìrò ń tọ̀. Ọmọ tiwa máa ọmọ tiwa dókítà lọ́mọ ọmọ tiwa.
Àmín o.
Pòfẹ́sọ̀ bẹ̀.
Àmín.
Àrí lọ́ọ̀yà bẹ̀. Tó àánú àtúbọ̀ kan láyé wa.
Àmín.
Tó kí ẹ̀kọ́ òun nìkan kọ́ ẹ̀ gbogbo sọ́dájú. Ọ̀pọ̀ ló pọ̀ bẹ́ẹ̀ tó wà nínú ẹrú àjàgà yìí.
Tí wọ́n sì ní mọ̀. Mo ní tí wọ́n sì ní mọ̀.
Tọ́ọ̀rọ̀ náà báyọ̀ bẹ́ẹ̀ pé àwọn kọ́ ló jèso àjàrà. Bàbá aláwọn ló jèso àjàrà. Èyí dẹ̀ wá ń kó àwọn tí wọ́n rọ́nà àbáyọ tó Portable rọ́nà àbáyọ, ọ̀nà tó ṣí wọ́n ti dí.
Ṣùgbọ́n
Ọ̀nà tó là fún ó ti dí.
Ṣùgbọ́n ṣójútùú sì wà sí ọ̀rọ̀ rẹ̀ ṣá?
Hallelujah! Ẹ wo orin tí wọ́n kọ fún un ìdá Amẹ́ríkà ní kí n kọ fún. Orin tó bá tẹ́tí sílẹ̀, Lóun jókòó dáadáa, tó bá gbọ́ orin yẹn pé súnmọ́ Ọlọ́run o, ọ̀rẹ́ kó lè súnmọ́ ọ, ó fẹ́ràn rẹ̀ o, ẹ̀ṣẹ̀ ló mú yapa wá, dágbére fẹ́ṣẹ̀ kó lè mọ bó ṣe fẹ́ ọ, Ọlọ́run rẹ̀ làjà kó lè rójú rere rẹ̀. Tó bá tẹ̀ ṣe ìyẹn, tó yí padà sí Ọlọ́run, ó máa lọ́nà àbáyọ. Ó máa ní ọ̀nà àbáyọ. Èyí tó tún wá jọ mẹ́ta, ṣé kí n sọ fún yín?
Bẹ́ẹ̀.
Tó tún wá jọ irú ẹ̀, ṣé wàá rí àwọn tó jó jésù àjàrà yìí, tó jésù àjàrà, tó yẹ pé àwọn bàbá ńlá wọn ló jésù àjàrà yẹn, ibi tí wọ́n sùn sí, àfikún lọ kọ́ lọ bẹ̀, á lọ ibi tí wọ́n sùn sí, á lọ béèrè ọ̀nà gbàdìgbé kí lóhun tóun máa ṣe tí òun tí èyí ṣe ní ìyẹn tó máa fi dípò lórí òun ọ̀tí ò bá ní ìrìn àjò ẹ̀mí nípa ẹ̀, Ọlọ́run kò ní kú bẹ́ẹ̀ o, kò ní kú bẹ́ẹ̀ o. Ọlọ́run àfọlọ́nà àbáyọ lórúkọ Jésù o.
Àmín.
Ní alẹ́ every week ló máa ń gbé ìran ẹ̀ wá bá mi. Wọ́n lè máa ń fi ìran ẹ̀ ṣe àkàwé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá aláàyè ibi wo irú ogun tó ń jà ní ọ̀pọ̀lọpọ̀ tí irú ẹ̀ ń jà bẹ́ẹ̀ ní àgbáyé, tó jẹ́ pé ní ọ̀nà kan tàbí ìṣe pẹ́ẹ́pù jáde síta, ọ̀pọ̀lọpọ̀ ò jáde síta fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wà níbi iṣẹ́ tó jẹ́ pé ibi iṣẹ́ tó wà, rògbòdìyàn yẹn máa bá a níbẹ̀. Ọ̀pọ̀ wà nílé ọkọ, kò rójútu sínú ìrìn ayé gbogbo ibi àdókò ọ̀pọ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀, ọ̀pọ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀. Àti ẹnikẹ́ni tí Ọlọ́run bá ṣe lójú ẹ̀mí nìkan ṣoṣo ni lórúkọ Jésù, ọ̀nà àṣìgbogbo lójú ẹ̀mí àárẹ̀ àánú Ọlọ́run gbà.
Àmín o.
A ò ní ṣìṣe bí ti Portable torí pé ó ṣiṣẹ́ ní o, ó ṣiṣẹ́ ní o. Kì í dẹ́ sóun náà ló ṣe o. Mo sọ fún yín pé afọ́jú ni.
Ó dà.
Kójú ẹ̀ là.
Mo fẹ́ béèrè béèrè kan. Àwọn wòlíì míì, tán bá rí nǹkan báyìí, wọn ò ní lè sọ, wọn á kàn dákẹ́. Àwọn míì á sì fẹ́ láti sọ. Kí ló fà á?
Hallelujah. Ṣé pé mo máa ń sọ kíní kan ní gbogbo ìgbà? Ṣé ní àgbélébùú tá à ń gbé, ìrìn àjò ẹ̀mí tá à ń rìn yìí, gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, gẹ́gẹ́ bí pásítọ̀, ẹni ẹgbẹ́ tọ́lọ́run bá ti pè rán níṣẹ́, tí kò bá ti mọ ṣọ́ọ̀ṣì ìgbé ẹ̀, ṣé ẹ̀ gbọ́ mi sá?
Àgbọ́yé.
Tí kò bá ti mọ, tí ò bá ti mọ ṣọ́ọ̀ṣì ìgbé ẹ̀, ọmọ máa ṣe rába ràbá ràbá ràbá. Ìrìn àjò tí mo wà lẹ́nu ẹ̀ ní wípé Ọlọ́run ò fi ẹ̀mí ìbẹ̀rù sí mi ní ọkàn. Ẹ̀mí ọkàn akin ló fi ní sí mi lọ́kàn gẹ́gẹ́ bí wòlíì. Tó bá dẹ̀ nǹkan tọ́lọ́run bá ti sọ fún mi, tó bá ti ní kí n sọ síta, ogun tọ́lọ́run bá ti máa ṣẹ́ lọ́nà máa ní kí n sọ sí ìta.
Àgbọ́yé.
Quote me anywhere. Prophet Dr. Igboko Ikenge Olufemi is my name. I'm the prophet to the Celestial Church of Christ. Bí Ọlọ́run bá sì ràn wọ́n àwa, àwọn kì í sọ síta. Ìwọ́n tẹ́sán Ọlọ́run bá sọ fún wa pé ó yà lọ sọ síta sí àgbáyé. Tó bá sọ sí àgbáyé, ẹni tó bá létí, tó bá gbọ́ ohun tẹ̀lé sọ lórúkọ Jésù, àjẹní. Yíyí ló máa yẹ ẹ̀gbọ́n tí Bíbélì sọ ni. Ó ní èmi ń bọ̀ kọ́kọ́. Èmi sì ń bẹ pẹ̀lú mi láti pín fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Mo máa ń kí gbogbo ìgbà ìwà àti ìṣe mi nínú ìrìn àjò gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, gẹ́gẹ́ bí olùfà tí Ọlọ́run kò fi sọ mí lẹ́fọ̀ọ́ rere.
Àmín.
Ó dẹ̀ ti sọ fún mi pé ó ní kí ogun èèyàn kan bá ti ṣẹ́ láti inú ìrìn àjò tó ń gbé tó kun ayé èèyàn kan bá ṣẹ́, ó lóun máa ṣẹ́ méje nínú tèmi. Mo gbàdúrà fún ẹ, gbàdúrà fún ẹ tẹ́ ń gbọ́ mi àti gbogbo etí tó máa gbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù, gbogbo ayé wa yóò ṣẹ́.
Àmín.
Ọlọ́run á sì fọwọ́ láyé wa.
Àmín. Ẹ mo fẹ́ béèrè béèrè kan. Mi ò mọ̀ bóyá ẹ ní bí ẹ ti láǹfààní àti ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Portable rí tàbí báyìí.
Mi ò rí rí sí ojú mi.
Ìdí mo béèrè bẹ́ẹ̀ ni wípé ó mà ṣeé ṣe kí Portable fúnra ẹ̀ kó wo fídíò yìí báyìí o.
Inú mi á dùn lọ́pọ̀lọpọ̀, inú mi á dùn ní ọ̀pọ̀lọpọ̀ tó bá wò ó.
Ṣùgbọ́n tó bá lọ wò ó, ṣe mọ̀ pé bákan méjì lọ́rọ̀ ẹ̀ à ń lápá tá bá ní àwò, tó bá lọ wò ó, tó bá bẹ̀rẹ̀ sí fèsì padà ńkọ́?
Mo fẹ́ kó fèsì yẹn, kó fèsì, kó bàjẹ́ lọ́nà àbáyọ. Mo sọ bí pé ó ń jẹ́ orúkọ kan, Òkìkí Ọlá. Mo máa ń gbọ́dọ̀ pẹ̀lú Òkìkí Ọlá. Ó wù mí kó jẹ́ òkìkí yẹn, òkìkí ẹ̀ kó kàn ní rere, kó má jẹ́ sí aburú. Òkìkí ẹ̀ kó kàn ní òun ṣe nísìnyí bó ṣe wà yẹn sí, tí ọkọ ẹ̀ bá balẹ̀, tí ó bá rí ọ̀nà àbáyọ, ṣé mo mọ̀ pé ó sì máa ran ọmọ tèmi náà lọ́wọ́ ni? Náà lè gbàdúrà pé kó kù. Ẹ gbọ́.
Àgbọ́yé.
Kó má kú ni, kó má kú ni, kó lè kó yí, kó bá lè rí ògo lò, kó pè mí, kó tó bá lè pè, tó bá rí, tó bá wo fídíò yìí, kó wò ó, kó pè mí ká Fún ọ̀nà ẹ̀kọ́ là ó lọ́nà àbáyọ kókó èkó ní àjàgà ogun ayé.
Ó dáa, ẹ wá fi ọ̀rọ̀ àmọ̀ràn síta fún àwọn tó ṣeé ṣe tí wọ́n ti lè bára wọn nírúpò báyìí, táwọn ẹ̀gbọ́n mọ̀ pé nǹkan ti rọ́ọ̀lù wọn. Kí ni ìfẹ́ ẹ kán mọ̀?
Àmọ̀ràn mi sí gbogbo àgbáyé, kì í ṣe fún èèyàn kan sà, gbogbo àgbáyé, gbogbo ẹnikẹ́ni tó bá wà nínú ogun tó ń gbé pé àbí irú nǹkan tó jọ mọ́ Portable yìí gan, tá à ń sọ wípé àwọn òbí ló jẹ èso àjàrà tí eyín wá ń kọ́ àwọn ọmọ. Ṣé ẹ gbọ́ mi?
Àgbáyé.
Tó bá ń fura sínú tábàlẹ̀ tó ń fura sínú bẹ́ẹ̀, kó tètè jáde sọ̀rọ̀ ara ẹ̀, kó jáde sọ̀rọ̀ ara ẹ̀. Kò ì pẹ́ jù, kò ì pẹ́ jù rárá o, torí pé kò sí ẹni tí Ọlọ́run dá. Bíbélì sọ pé gbogbo Ọlọ́run dá pátápátá dáradára ni. Èyí kan tàbí ìkejì wọ́n máa bá ogun pàdé nínú ayé yìí. Ìdí tẹ́ wọ́n á fi ń pàdé ogun nínú ayé yẹn, kó ní kálukú kó béèrè, kó béèrè sí, kó jáde, kó béèrè, kó gbàdúrà lórúkọ Jésù. Gbogbo ẹ̀dá àlàyé tó wà nínú irú ìṣòro tí Portable yìí tó jọmọ tàbí lọ́nà kan tàbí ìkejì, ọ̀rọ̀ á fún wọn lọ́nà àbáyọ lórúkọ Jésù.
Àmín. Ó dáa, ẹ ṣé. Ṣùgbọ́n ẹ pé nọ́mbà yín torí a lè rẹni tó fẹ́ bá yín sọ̀rọ̀ tàbí gbàmọ̀ràn. Ẹ fi nọ́mbà yín síta fáwọn èèyàn, kẹ́ ẹ sì dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Ṣé ẹ rí nọ́mbà tẹ́lẹ̀ kí n máa fi síta yẹn, mo máa fi sí ọ̀ṣọ́ mi yẹ yín sí.
Àgbọ́yé.
Ṣùgbọ́n call máa ń pọ̀ jù, ó máa ń pọ̀ jù lórí nọ́mbà yẹn. Tó bá lè ṣe orí ọ̀fẹ́ kan fún mi wípé gbogbo ẹni tó bá fẹ́ gbọ́ àmọ̀ràn tàbí prayer point kan lórí ìrìnàjò yẹn, tó bá lè lọ sórí WhatsApp, ó máa drop message níbẹ̀, ìbá dára. Message ti máa ń pọ̀ jù lórí nọ́mbà yẹn. Mo máa fi nọ́mbà yẹn sílẹ̀ o, à nọ́mbà náà lè yí padà. Òun ni 08060437638, 08060437638. Orúkọ mi náà ò yí padà, èmi náà ṣe ni Prophet Dr. Kẹ́hìndé Olúwafẹ́mi Ìgbókọ̀yí. God bless you, sir. WhatsApp alone, wọ́n máa pe nọ́mbà yẹn, WhatsApp alone á dára fún wa o.
Àmín.
Ẹ ṣeun púpọ̀.
Àmín, ẹ ṣeun, Prophet Dr. Olúwakẹ́hìndé Ìgbókọ̀yí, ẹ ṣé. Ọ̀rọ̀ màrè o, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé. Wọ́n ní ìlú gbọ̀ngàn lọ̀rọ̀ ilé ayé, bó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ni ó kọ sọmọ ẹlòmíì. Ibo ló kọ sí ẹ̀yìn gan-an ní tààràtà? Ẹ sì mọ̀ wípé wọ́n ní ẹni bá wò sùn tààrẹ̀ ó bá wò. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé, 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ṣé gan.